Kéré o, ẹ tún kú déédéé ìwòyí níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo kànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó kan ẹ̀yin tó kan èmi ni, torí Yorùbá bọ̀ wọ́n ní tí nǹkan tó bá ń kọ́ lókè ò bá sì ṣe bẹ́ẹ̀ kó dáwọ́ dúró, ìtò ń rí gbàyà báyìí náà kò ní ṣe bẹ́ẹ̀ kó dáwọ́ dúró. Ẹ tún jẹ́ ká gbọ́. Wọ́n ní àjọ NAFDAC ti ṣe ìkìlọ̀ fún àwọn ọlọ́jà epo pupa lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn aráàlú láti wà ní ojúfò, torí pé wọ́n ní àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan ni wọ́n ti ń fi èròjà kan sínú epo pupa yìí tí a mọ̀ sí azo dye. Ẹ̀gbọ́n làbárí ẹ̀. Wọ́n ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ tí àjọ NAFDAC, ìyẹn National Agency for Food, Drug and Administration Control, ìyẹn àjọ NAFDAC ni wọ́n ti ké gbàǹjarè ní ìpínlẹ̀ Niger. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó jẹ́ alukoro àjọ yìí ní ẹkùn àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn North Central of Nigeria, ìyẹn Kenneth Azikiwe, bàbá yìí ló sọ̀rọ̀ ìdí mímọ̀ pé àwọn ọlọ́jà epo pupa kan, ìyẹn palm oil, ni wọ́n máa ti ń fi èròjà kan sínú palm oil yìí, ìyẹn tí a mọ̀ sí azo dye. Bẹ́ẹ̀ ni wọ́n ní lóru gànjọ́ ni wọ́n kó àwọn epo yìí wọlé tìkẹ́tìkẹ́ àti àwọn èròjà yìí tí wọ́n sì fi sínú epo. Wọ́n sì ní kí ni àǹfààní tí ó ń ṣe? Wọ́n ní lójú àwa aráàlú, àpapàá jùlọ àwa tá à ń ra epo yìí láti fi ṣe ohun kan tàbí òmíì, pé epo yìí máa ṣe kí ni, ó máa rẹ̀ dòdò, ó máa pọ́n dáadáa. Ṣùgbọ́n àkùdé tí epo báyìí tá a bá fi ṣe kí ni, tá a bá fi ṣe ohun tá a bá fi yálà fi sọbẹ̀ ni o, yálà fi dáná ni o, tó máa mú dé ìlera àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣe bẹ́ẹ̀ ó gbẹ̀mí tán. Tó sì jẹ́ pé àjọ yìí ti kìlọ̀ pé ẹnikẹ́ni tàbí ọlọ́jà kọlọ́jà táwọn bá gbámú nínú ìwà yìí, tó jẹ́ pé ìwà tó dójú tì ní gbáà ni, tó sì jẹ́ pé ìwà yìí kò bójúmu rárá rárá, pé ẹnikẹ́ni táwọn bá gbámú, àwọn ò fi mọ́ ẹ̀, àwọn ò fi dánrin o. Báwo kó ṣe bó ṣe jẹ́? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ti wá sọ lọ́pọ̀lọpọ̀. Òwe Yorùbá kan tiẹ̀ bọ̀, wọ́n ní ẹni tó bá tajà erùpẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ yóò gbowó òkúta. Ṣé lórí pé ká lè jèrè yìí àbí ká lè rí àwọn olùbánirajà yìí, àwọn customer lọ́sàn, customer lọ́sìn, táwa ń bu èròjà yìí sínú epo pupa? Ìròyìn ṣe bẹ́ẹ̀ ó gùn, ṣùgbọ́n bàbá kéde ní ká ṣe bẹ́ẹ̀ ká fi tó yín létí kẹ́yìn aráàlú kẹ́ wà lójúfò tá a bá fẹ́ repo láwọn ọjà wa, láwọn àdúgbò wa, ká máa wò ó fíní fíní. Kò tí ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé lórí ìkànnì. Bàbá kéde yín ló ń sọ wípé eré àtayọ̀ kò ní ọ̀nà dẹ̀dẹ̀ kọ̀ọ̀kan wa ó tàbọ̀.